Gbà. Let's lift our voice and begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí ẹni tó pọ̀ nípa àtagbára yìí. Let's say, "Lord, I thank you." Ìwọ Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. I thank you for your love towards me. Mo dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Thank you, Lord. Gbogbo ọ̀nà tí Ọlọ́run bá ti dára sí wa. Just begin to honor him and thank him for it. Gbogbo ọ̀nà tí Ọlọ́run bá ti dára sí ayé rẹ, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún. Gbogbo ọ̀nà tó bá ti dára sí ilé rẹ. Let's exalt him and bless the Lord for it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọ̀nà tó ti dára sí ọ. In that areas of life that God, Jehovah God, has been good to you. Ní gbogbo ọ̀nà tó bá ti dára sí ọ. That areas that has been showing you love, it fi ìfẹ́ hàn ayé rẹ. I want us to give that honor to him. Mo fẹ́ ká dá gbogbo ògo yẹn padà fún Jésù yìí. Fẹ́ni tó ní gbogbo ọlá yìí àti gbogbo ògo yìí. Pé Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ nínú ilé mi. Thank him. Ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu gbogbo, ọba tí ò jẹ́ kí ewu ayé wú ọ́. Let's lift our voice and give that praise to him. Jésù ṣé olóore ọ̀fẹ́ ńlá. Jésù ṣé ìwọ aláàánú mi. Dúpẹ́, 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 dúpẹ́. Adúrótẹni, ọba tó dúró tì ọ́. Ọba tí ò jẹ́ ó rí bí ọ̀tá ṣe rò ó. Ẹ o, ọba tí ò jẹ́ ó rí bí ọ̀tá ṣe rò kó rí. Ẹ olórin yẹn ní pé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Alágbára o, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ fún oore tó ṣe fún ọ. Dúpẹ́ fún oore tó ṣe lórí ayé ọmọ rẹ gbogbo. Let your heart bless him. Let your heart worship him. Ẹ kí ọkàn wa kó yin Ọlọ́run yìí fún àrà ńlá èyí tó fa ayé rẹ dá, fún oore ọ̀fẹ́ tó rí gbà, fún ìṣẹ́gun tó pọ̀ ní àpáta gbà lórí ayé wa. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣé. Jésù á gbé ọ ga. Jésù á fìyìn fún ọ. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fògo fún ọ. A fi ìyìn àtọlá sí fún ìwọ Ọlọ́run. A fi ìyìn àìlópin fún ọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́. We thank you, O God. A dúpẹ́ oore rẹ. A dúpẹ́ oore rẹ. A dúpẹ́ àánú rẹ lórí ayé wa, lórí ẹnì kankan. We are here to give that thanks to you. We are here to praise your name. We are here to worship you. We are here to say of your goodness that you have been good to us. Ẹ ká dúpẹ́ that you have been kind to us, that you are always there for our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tó wà níbẹ̀ fún wa. It's all God Almighty always there for us, for his protection in our life, fún ààbò rẹ̀, fún ìpèsè rẹ̀ àti fún ìṣẹ́gun rẹ̀ nínú ayé wa. Somebody lift a voice and let's return that glory back to him. Ẹnìkan gbóhùn rẹ sí Ọlọ́run láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí, to show your gratefulness, láti fi ẹ̀mí ìmoore rẹ hàn sí Ọlọ́run, to show your gratefulness, that you are grateful to his goodness in your life, pé o mọ rírì oore rẹ̀ àtàánú rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. Ọlọ́run mi, ó máa ṣe o. Ọlọ́run mi, ó máa ṣe o. Ẹlẹ́dàá mi, mo mọ́pẹ́ wá o. Ọlọ́run, mo wá dúpẹ́ ni o. Mo dúpẹ́ fún oore àná, oore tó tún ṣe lónìí o, àtoore ọ̀la. Dúpẹ́, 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 dúpẹ́. Onítọ́jú ayé mi, ó máa ṣe o. Onítọ́jú ayé mi, ó máa ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o, Ọlọ́run á yìn ọ́. Jésù ṣe o. Ọlọ́run gbà ló máa ṣe o. Bàbá mi mọ́ ò ṣe. Fóore rẹ̀ lórí mi. Èmi ò jẹ́ gbàgbé rẹ o. Mo ṣe o.
Bàbá. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Fòrè rẹ̀ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o, màmá ṣe o. Bàbá, bàbá, ẹ ṣé, ẹ ṣé. Oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o, màmá ṣe o. Bàbá, bàbá mímọ́ o, ẹ ṣé. Oore rẹ lórí èmi ò jẹ́ gbàgbé rẹ o. Ó mọ̀ ṣé Olódùmarè, bàbá mímọ́ sẹ́, bàbá mímọ́, ẹ ṣé. Oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣé Olódùmarè, bàbá, bàbá mímọ́ o, ẹ ṣé. Oore rẹ lórí wa, àwa ò jẹ́ gbàgbé rẹ. Àmọ́ ṣé o. Bàbá, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọwọ́ rẹ̀ dà. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Ẹ fọpẹ́ fún, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí tó pọ̀ nípa tágbára bàbá. Olórí ọ̀fẹ́ ńlá Ọlọ́run wa. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró. Óyá fọpẹ́ fún, óyá óyá, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ ó yá fi fún Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá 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 o, ìyìn yẹ kábíyèsí Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́, ògo yẹ, óyá óyá, Ọlọ́run mi, kábíyèsí ńlá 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 ńlá, ọba tó ń gbọ́ àdúrà, kábíyèsí alágbára. Ògo yẹ, óyá dúpẹ́ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ mi gbọ́ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí ńlá. Ògo yẹ ó Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o, Ijó rẹ̀ dà? Fóore tó Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ ni mò ń wí. Fóore ọ̀fẹ́ ńlá tó gbà níwájú rẹ̀ sẹ́. Fún àánú Ọlọ́run lórí ayé rẹ̀ ni mò ń sọ. Ọpẹ́ rẹ̀ dà níwájú Ọlọ́run yìí sẹ́? Ó yá, dúpẹ́, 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 dúpẹ́. Ó yá, bọ̀ ọpẹ́ fún Ọlọ́run wá sẹ́. Wọ́n kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣẹ́gàn kábíyèsí ọba gbogbo ayé. Ọwọ́ rẹ̀ dà? Bàbá ṣẹ́gàn. Ó yá, dúpẹ́, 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 ọba gbogbo ayé. Bàbá ṣẹ́gàn lórí ilé, lórí ọmọ, ọba gbogbo ayé. Oníkábíyèsí alágbára. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ọba gbogbo ayé. Ó ṣe, ó ṣe, ó ṣe lórí ilé. Oníkábíyèsí alágbára gíga o. Ọba gbogbo ayé. Olùpèsè ńlá. Bàbá ṣẹ́gun láàárọ̀ yìí. Àmọ́ pé wá bàbá gbogbo ayé o. Ó yá, dúpẹ́. Bàbá ṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, mo mú ìyìn wá ni. Olóní gbogbo ọpẹ́ yìí, olóní gbogbo ògo. Ògo yẹ ọ́, ògo yẹ Ọlọ́run alààyè. Lift your voice and bless him. And lift your voice and appreciate him. Thank you, Jesus. Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún yìnyín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ai! Jésù tó ṣẹ́gun mi dáyọ̀, tó mú bànújẹ́ tán. Oore tí ẹlẹ́ṣẹ̀ yé àti ìlera. Ó sọ̀rọ̀, òkú gbóhùn rẹ̀, alágbára o, ìmọ́lẹ̀ agbára o, ta ló dàbí rẹ, Ọlọ́run wa? Dúpẹ́, Jésù ó ṣé o. We thank you. Ta ló dàbí rẹ, Ọlọ́run wa? Ọba tó jókòó sórí ayé, tó fi ayé ṣe ìpótí ìtìsẹ̀, ta ló dàbí rẹ, Ọlọ́run wa? Dúpẹ́, Jésù ṣé o. Jésù ṣé o. I will thank you. Jésù ṣé o. Gbéga, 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 gbé Jésù yìí ga. Gbéga, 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 gbólórí ayé ga sá. Gbéga, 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 gbéga. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ó yá, ó yá, gbéga, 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 gbé Jésù.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Father, we thank you, Lord Jesus. And you, we lift our voice in praise to you. We exalt you for your grace, of your love towards us. A dúpẹ́ fún orí fún ìfẹ́ tó ní sí ayé wa. The love of God towards our life. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Let somebody thank him and give that praise to him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn fún ìfẹ́ Ọlọ́run, for that love of God that have find us. Fún ìfẹ́ Ọlọ́run tó wá wa rí. Is the love that find us. Oh, is the love that paid the price for us. The Bible told us when we are yet a sinner, he died for that very sin. Ẹ o gbàtẹ́ kò yẹ kó o mọ̀, nígbà tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni Kristi ti kú fún wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ ló máa bá wọn wá, ó ti fọ́nù kúrò. Mo gbọ́ Jésù tó wí pé agbára rẹ̀ kéré sá, àlá rẹ̀ fò fàyọ̀, ìpè ń bẹ lọ́dọ̀ mi. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ ló máa bá wọn wá, ó ti fọ́nù kúrò. Lift your voice and thank him for the salvation of your soul. Dúpẹ́ fún ìgbàlá ọkàn rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́n. I want you to thank him for that. Olúwa, mo dúpẹ́ kó mú mi mọ̀ ọ́. I want you to appreciate it. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣe nǹkan kan even though with the passion in their heart, with the total love for it, but it's wrong thing. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọkàn wọn ló ti ń ṣe nǹkan yẹn. Wọ́n fi gbogbo ọkàn wọn ṣe, wọ́n fi gbogbo ayé wọn ṣe, ṣùgbọ́n kò lead wọn sí nowhere. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ pè wọ́n jáde. The grace find you. The love of God find you. The Lord open your eyes. Ọlọ́run pé òun fi wọ́n lẹ̀ sí ìyè ríra wọn. Tàbí Ọlọ́run máa ń fìyàn sílẹ̀ ìyè ríra o. A kò fi pé don't worry, ẹ jẹ́ kẹ́ni ẹ wà bẹ́ẹ̀ fún ẹ. Tàbí kò sí ọ̀rọ̀ tó lè yí lọ́kàn padà. Ọlọ́run ti fi wọ́n lẹ̀ sí ìyè ríra. Ọlọ́run ní fi wá lẹ̀ sí ìyè ríra báwo. Àmì ìwé òkè jẹ́ kó máa ṣe lọ, jẹ́ kó máa ṣe lọ. Ó fi wọ́n lẹ̀ sí ìyè ríra. Ọba tí ò jẹ́ kí iye wa ra, that open our understanding. Ọba tó ṣí wa létí, tó ṣí wa lójú ẹ̀mí, to be able to come to him. So show that love to him. Show that appreciation out to God. Pé Ọlọ́run, mo mọ rírì oore tó ṣe fún mi o. That's why I'm here to say thank you. Ìdí tí mo fi wá síbí ní àárọ̀ yìí ni pé o ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run, mo dúpẹ́ lórí ọmọ mi o. Ní orúkọ Jésù, mo dúpẹ́ lórí ilé mi. Mo dúpẹ́ fún sùúrù tó ní fáyé mi. Thank him for his patience over your life. Dúpẹ́ fún ìgbàlọ́ ọkàn mi. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ tó wá mi rí. Thank him. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè ní Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ àánú èyí tá a gbà lọ́wọ́ rẹ̀, fọwọ́ agbára rẹ̀ tó yí ayé wa ká, fún ìwòsàn rẹ̀ tó péye. Ó yá, dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí òjò dàrú, ọ̀tá rò kó bàjẹ́ yányányá, Ọlọ́run ni ò mà jẹ́ o. Ọ̀tá fẹ́ kó dojúlẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe. Can you just show the appreciation out to God? Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mọ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ pé pásítọ̀, ẹ jẹ́ ká lọ sínú àdúrà gẹ gbogbo ọpẹ́ yẹn kò ń ṣe àti wọnú àdúrà lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ kó ọpẹ́ is very important before the Lord. Ó sọ fún wa pé ọpẹ́ lèèyàn fi lọ síwájú Ọlọ́run, kò ń ṣe àròyé, torí Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Remember, he is a king. Kò sẹ́ni tó wọ palace kó bẹ̀rẹ̀ sọ pé you just have to you praise him, you talk, you say he's of his word. Bọ́lọ́run ṣe tó, kò sí bó ṣe lè ó ṣàṣìṣe fún ọ. No matter what you are trusting God today, ó sì ṣe nǹkan kan, kò tiẹ̀ ṣe rárá, wàhálà yìí rẹ̀ ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ, ẹ̀mọye ẹ̀mọye ló ti lọ lánàá. I begin to look at the statistics of people that died in a year. It was surprising. Over 60 million died in a year.
Even tí o bá tẹ̀ jù bẹ́ẹ̀ lọ. I was so shocked. Over 60 million. Do you know that 200,000 people die every day? 200 people die every day. Every day throughout the whole world. When I thought it's a joke. Million, million, 60 million over. If I ó dà kí mo bù kéré díẹ̀ ni. Over 60 million people die every year. Lọ́dún kan. 60 million, no, oh, 1 million kọ́ o. Ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n Ọlọ́run tó mú ọ làjá ọdún tó kọjá, ó mú ọ borí ẹ̀. Eléyìí náà ló tún kù wá tún borí ẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kú bẹ́ẹ̀ yẹn. Orílẹ̀-èdè kan nìyẹn. Tàbí orílẹ̀-èdè kan mélòó ni, don't let me offend people. Mélòó la African country mi, àwọn Europe country mi, àwọn Europe country mi ò ju 5 million lọ. Europe country mi 5 million, 3 million. African country mi kò ju 10 million. Gbogbo wọn sì parẹ́ ká pé irú rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ mú ọ jáde, so appreciate God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ yẹn, ìwàláàyè yẹn gangan. And ìwàláàyè yẹn ní ó fún ọ ní ìrètí o. Ẹ o, tí ẹ̀mí bá wà, ìrètí wà o. If there is life, there is hope for you. Ẹ̀ ń tẹ́ ẹ̀mí ẹ̀ pin kò lè ṣe nǹkan kan mọ́nú ayé yìí yẹn, tàbí ohun gbogbo tó fẹ́ ṣe inú ayé ti pin fún nìyẹn. Ẹ o, ṣùgbọ́n ọba tí ò jẹ́ kí ẹ̀mí rẹ̀ pin, ó ṣe pé wàá borí. Ó lè ìrètí sì wà fún ọ pé wàá ṣẹ́gun. Ìrètí wà pé wàá débẹ̀. Ìran Ọlọ́run yóò ṣẹ́nu ayé ẹ̀. Let's thank him. Lord, I appreciate you for the love that sustained me. Fún oore ọ̀fẹ́ tó gbà mí là, oore ọ̀fẹ́ tó dá mi sí. Ọ̀tá ń lépa èèyàn lójoojúmọ́. Iṣẹ́ Sátánì láti pààyàn. Ara iṣẹ́ ẹ̀ láti pààyàn. Kò yẹ pé Sátánì ò fẹ́, ó fẹ́ pààyàn. Kẹ́ ẹ pa ẹ pọ̀ ògo mọ́. Àwọn màná yàbá ṣì tẹ̀lábà. Ọlọ́run ó ṣeun o. I thank you. I give you praise. Thank you, Father. In Jesus' name, our King, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mi tẹ̀ tó wá yẹ yìí. Tó bá tẹ̀lé pé èèyàn tẹ̀ tó ṣe, olùwẹ̀ tó wá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó tó wá ba gbogbo nǹkan jẹ́ o. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ wá wà. Ẹ ká rí pé èèyàn tiẹ̀ ṣe ni. Kò sí pé èèyàn tiẹ̀ ṣe tó ná níwájú Ọlọ́run. Níwájú Ọlọ́run. Ó ṣùkùyọ̀kọ̀, ṣùgbọ́n that's what a fi ń wo Ọlọ́run fún àánú. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí, forgive me my sin. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo ní ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi o. Ọlọ́run, mo pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi o. Ẹ̀ṣẹ̀ wà ní ayé mi o. I want you to acknowledge that very sin before the Lord. Ẹ bẹ́ẹ̀ ni ìbínú, ìjà, irọ́ yẹn, èròkèrò yẹn, èròkèrò bẹ́ẹ̀ ni ìkàpàríẹ̀bà sí ìtàyàbà. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni ìbínú, ìjà, ìfẹ́kùfẹ́ ọkàn, gbogbo ẹ̀ náà ló kún bẹ́ẹ̀. Ẹ sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, irọ́ pípa, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni ìjà, ìdáríjì ọmọnìkejì, bẹ́ẹ̀ ni àìnífẹ̀ẹ́ tó, àṣetọ́lọ́run pa láṣẹ fún wa tó, gbogbo ẹ̀ náà ló wà ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù, mo ní ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi o. Ní orúkọ Jésù, ó sọ fún pé tí o bá ti ní ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi, ó ní pé ìwọ Ọlọ́run yóò kò ní gbọ́ mi. Ọlọ́run, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. I confess my sin. Before I agree with you that it's a sin. Mo gbà pé ẹ̀ṣẹ̀ ni, is a sin. Ìbínú yẹn is a sin, Lord. Ìkàpà, forgive me. Olúwa dáríjì mi. Lord, forgive me. Wẹ̀ mí mọ́, wẹ̀ ọkàn mi mọ́. Ask the Lord to cleanse you. Olúwa yà mí sí mọ́, yọ ọkàn mi sí mọ́. Mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé mi. Take that sin away from me. You can give me power over it. Fún mi ní agbára lórí rẹ̀. Ní orúkọ Jésù, mú mi borí ẹran ara yẹn. He give me victory over flesh. Ó yá, mú mi borí ẹran ara yẹn, mú mi borí èrò yẹn, mú mi borí ìbínú yẹn, ìjà yẹn. Ẹ ò tẹ̀mẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni àìnífẹ̀ẹ́ tó, èròkérò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mú mi borí ẹ̀, mú mi borí ẹ̀. Ọlọ́run, mú mi borí ẹ̀. Ìkóta nọ́mbà kú ṣàdá. Búàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ ńlá kan wà tẹ́pẹ́ àti kà sí pé ẹ̀ṣẹ̀ ni. Mi ṣàgbèrè, mi ní girlfriend, mi ní boyfriend, mi ní woman friend, mi ń jalè, mi ń pààyàn. Òun la focus lórí o. Tó wá sọ pé ẹ̀ṣẹ̀, mi ń dẹ́ṣẹ̀, mi ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Many of us that our focus. But that little thing, because the little level level it all. So we always focus on the big sign. Èmi ò ń ṣe léyìn and kò sí ẹ̀ṣẹ̀ kékeré, kò sì sí ẹ̀ṣẹ̀ ńlá. Ìjìyà rẹ̀ ló kọ́ lè yàtọ̀. The consequences probably different from each other.
Níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Ẹni tó parọ́ àti ẹni tó jalè, ẹlẹ́ṣẹ̀ náà ni gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, ìjìyà rẹ̀ ló kọ́ lè yàtọ̀. The punishment probably different from each other. Ìjìyà, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ níwájú Ọlọ́run. Kò sí ẹ̀ṣẹ̀ ńlá, kò sì sí ẹ̀ṣẹ̀ kékeré. Ẹ̀ṣẹ̀, ó pààyàn, apààyàn ni ó máa yẹ pààyàn, ó wicked, àtẹni tó bínú, tó wọ́ ọmọ nìkan, tó fojú slam ẹ̀, tó fi ọ̀rọ̀ bá tẹlòmíì jẹ́ lẹ́yìn pé ẹ má da sister yẹn lónà. Sister báwo, brother báwo ní kò sí yàtọ̀ ńbẹ̀ níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ kan ní gbogbo ẹ̀ o níwájú Ọlọ́run, ṣùgbọ́n ìjìyà rẹ̀ nínú ó kọ́ lè yàtọ̀ ní. Pastor máa fara jìyà yẹn kékeré níyà. Ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Kò sí etí tí ò lè tìyàn sọ́run àpáàdì mẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa gbà mí, fún mi ní ìṣẹ́gun lónìí. Ẹ sọ fún Ọlọ́run, ìkàbà yé máa ṣì kàbà. Olúwa gbà mí, fún mi ní ìṣẹ́gun lónìí. Mú mi jẹ́ tiẹ̀, mú ayé mi jẹ́ tiẹ̀, mú ayé ọmọ mi yìí jẹ́ tiẹ̀, mú ọkọ mi yìí jẹ́ tiẹ̀. Olúwa, jẹ́ tiẹ̀, jogún mi lónìí. Yìí ń dàyàbà sí nítorí wọ́n tó bá ti jogún rẹ, kò sóhun tó máa gbà lọ́wọ́ ẹ̀. You have said it. Only nothing shall take it away. Sátánì gangan kò lè gbẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí Ọlọ́run bá ti jogún ẹ̀. Olúwa, jogún mi lónìí. Indayaba ó shall nothing, all that my Father has given to me, nothing shall take them away from me. Ó ní kò sóhun kóhun tó Sátánì gangan kò lè gbẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa, jogún mi lónìí in the name of Jesus. Jẹ́ kí ìgbàlà rẹ wọnú ilé mi, jẹ́ kí ìgbàlà rẹ wọnú ọkàn mi. Let your salvation enter into my heart. Let your salvation enter into my life. Ìgbàlà rẹ kó wọnú ọkàn mi, ìgbàlà rẹ kó wọnú ayé mi, ìgbàlà oore ọ̀fẹ́ rẹ kó wọnú ilé mi o. Olúwa, jẹ́ kí n rí ìgbàlà, jẹ́ rí ìgbàlà rẹ. Ó sọ fún Sákíọ́sì, Sákérù pé ó ní lónìí, today salvation have entered into your house. Ó ní ìgbàlà wọnú ilé rẹ. Somebody lift a voice and pray. Ẹnìkan gbàdúrà that the salvation of the Lord, kí ìgbàlà Ọlọ́run enter into your heart. Ìgbàlà Ọlọ́run wọnú ilé mi. Ó wọnú ilé arákùnrin yẹn. Ìkàpàtó Cornelius, salvation enter into his house. In the somebody pray. Let salvation of God, ìgbàlà Ọlọ́run kó wọnú ayé mi in Jesus' name. Our Lord, we pray. Say, Lord, I look unto you. I need your mercy. Ṣàánú fún mi. I say it's not about the hours you pray. It's not about the fasting. It's not about that. What make everything to seal everything up is the mercy. Kò ṣe pé mo gbàdúrà gbà kan sí kankan, ṣùgbọ́n ohun tó mú gbogbo ẹ̀ ó ní àánú. He have said it, "I will have mercy." That's God himself saying it. But one that have the knowledge of him, if you call for mercy, he will not turn you down. One thing I know that God will never do to you, that I know tó mọ̀ pé Ọlọ́run kì í ṣe nígbà tí èèyàn bá pè fún àánú. Kò sẹ́ni tó pe Ọlọ́run fún àánú tí ò lè ní àánú gbà, no matter who you are. Once you say, "Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, have mercy on me," he will never say no. I will never, I will, he will not. There's no anyone that, because out of mercy is out of surrender. Calling for God's for mercy is out of surrender to him. Pé Ọlọ́run ṣàánú fún mi. Kò sẹ́ni náà. Ó ní kò sí bó ṣe lè burú jù, yóò ṣàánú. Mi rẹ́ni tó pè fún àánú. Go and look at your scripture very well. Lọ ka Bíbélì rẹ rárá. Ahabu, ọba tó burú jù ni o. Ahab is a wicked king, very wicked king. Two, the husband to Jezebel is a wicked king that led the Israelites to idolatry. A wicked king. But at one point, he humbled himself before the Lord. Ah, ó ti ṣàánú fún mi. Lord, ṣàánú fún mi. And the Lord said to him, "Go and tell him he's not going to die. But his children is going to carry this thing." And God, the Lord cut his everything off about him. Gbogbo ìran ẹ̀ ló kú. Remember, but to him, because ah, we're not going to do this thing for him. Òun ò ní ṣe fún torí pé he has sober his heart. He has humbled himself. He has called for mercy. Ẹ pe orúkọ Jésù. Lord, have mercy on me. Àìgbọràn pa kẹ́yìn o. His disobedience killed him at the end. Ẹ o, ẹ pe orúkọ Jésù dáadáa. Call the name of Jesus Christ. Lord, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Lord, I look unto you for mercy. Ìwọ aláàánú mi, ìdáyà God, a merciful God, have mercy upon my life, have mercy upon my children. Ẹ jẹ́ kí ayé mi rí àánú gbà. Let my life receive your mercy.
Can you lift your voice and begin to pray? Can you open your heart to God? Mashintuli me kapalia, lakatori me shindole megelebo, makomprando sintole megelebo. Open your heart to God, my Lord and my God, in the name of Jesus. Ọlọ́run mi láàárọ̀ yìí, have mercy on me, have mercy on me, according to your word. Ṣàánú fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Have mercy upon me, according to your word. Have mercy upon my life. Ṣàánú fún ayé mi. Somebody pray in the name of Jesus. Lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. My Lord and my God, I need your mercy. Ṣàánú fún ìran mi. Have mercy upon my generation. Have mercy upon my family. Somebody pray. Jẹ́ ráàánú rẹ gbà. Olúwa jẹ́ ráàánú rẹ gbà. Let me receive your mercy. Somebody pray that prayer. Lift your voice to Jesus. Ah, Mashinda Yabo. Lift your voice to him, my Father, in the name of Jesus. Have mercy upon my life. Let your mercy locate me. Let your mercy find me. Àánú rẹ kó wá mi rí o. Let your mercy find me. Rán àánú rẹ sínú ayé mi. Send your mercy into my life. Rán àánú rẹ sí ọ̀nà mi. Orúkọ Jésù. Call the name of Jesus. Ikapatoli mesende abo. Lakatoli meshinda laba. We need your mercy to move forward. We need your mercy. Idanamakota to receive a total turnaround. We need your mercy. Mashentori mesendelebo. Somebody pray for the mercy of God. Somebody pray for the mercy of Jehovah God. Somebody pray for the mercy of El Shaddai. Lift your voice to God. My Lord and my God. Intaya makapate. La canto le mestantaya. Le shento le mesontoya. La cando le meshindeya. La cando le mekoblaya. Le kembredo sindelebo. La canfrada basindelebo. Lift your voice to God. In Jesus' name. Our Lord, we pray, say that in your mercy, visit my life this morning. Olúwa bí ayé mi wò. There's no way that God visit that will not have a transformation or a turnaround. Kò síbi tí Ọlọ́run bẹ̀ wò láyé tí ìyípadà ò ní dé bá. The Lord visited the children of Israel. They came out of Egypt. Wọ́n kúrò ní Egypt torí pé Ọlọ́run bẹ̀ wọ́n wò. You need that visitation of the Lord. O need ìbẹ̀wò Ọlọ́run. I need that visitation of Jehovah God. Mo need ìbẹ̀wò agbára Ọlọ́run. Can we lift our voice and tell the Lord, Olúwa, Lord, visit my life. Bí ayé mi wò. Do you know that what changed the life of Abraham, that changed the story of him, is the visitation of the Lord? Ìbẹ̀wò Ọlọ́run. But remember, he also took a step with a charity heart. Ó gbé ìgbésẹ̀ pẹ̀lú ọkàn àánú. Saw three people just passing by. Ó rí èèyàn mẹ́ta tó kọjá lọ. Ó ní, "Please stop by. You don't mind stopping by?" Kò lè mọ̀ pé Ọlọ́run ọ̀run ló wá bẹ̀ wò. The creator of heaven and earth. Ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ènìyàn. Ó wá bá ẹ but ìrìtà káníjọ́ yẹn àwọn èèyàn. That's why he say, don't stop doing good. The Bible encourage us, má stop láti ṣe rere o. He said that by doing this, some people have been good to angels and things turn around for them. Abraham kò mọ̀ pé Ọlọ́run ọ̀run nìyẹn. Ọlọ́run kọjá lọ that very day, and he was sitting at the tent and he saw three people passing. But it must be someone in the spirit. Á jẹ́ ẹni ẹ̀mí. Ah, àwọn mẹ́ta tó ń lọ yìí, these three people that are just passing by at this hot sun during the day. Ah, let me just reach out to them. Please, sir, please, sir, please, sir, I don't know where you are going. You don't mind stopping by and refresh yourself. That's why I told you, be open, do good, do good. He told us to do good. Remember, a step that led him to his leading to his miracle. Hallelujah. By opening his heart to a charity heart, to be a blessing to people. He said, "Come, come, come." It's not about prayer sometimes. Kò ṣe púpọ̀ àdúrà. It's about some certain step you will take that heaven will turn your story around. Kò ṣe pé gbà pé Ọlọ́run ọtọ́lọ́run fẹ́ gbọ́ lẹ́nu ẹnìkan nìkan ni pé àdúrà ni. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. Some people have been doing that. Some people on the mountain every day. Some certain things you do that heaven open on you. The certain things you take a step that heaven open upon your life. Not about àdúrà and gbogbo. You say, oh, in the name of God, 24 hours. In the name of God. But without any certain things like that will touch heart of people, that will touch the heart of God. Remember, prayer is a request. Àdúrà ìbéèrè ni. And everybody is requesting before the Lord. Now you must take a step of doing certain thing. Kí mo tún lè ṣe tó lè mú Ọlọ́run yọ́nú sí mi.
Hallelujah. It's not about that alone. And you are just sitting there. People are doing it every day. Go on the mountain. People are doing that 24 hours. In the name of I'm not saying it's not good. It's good, but also a practical life of a child of God. Ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Saw people going. I said, "Please come. Come and stay." And he washed their feet. Wash your feet today. Ẹ fọ ẹsẹ̀ yín lónìí. And he washed their feet. And he said, "Ah, go and cook." Ó ní kí ìyàwó sáré lọ sóúnjẹ. And he cook. Kò pé àṣẹ bá àfihàn jẹ́ kó máa lómi tẹ̀ mọ́ wọ́n rí àwọn àlejò rádaràda wo ni this visitor, I don't know them, let them go. And he cooked. He prepared food for them. And now the God Almighty begin to reveal the person of him. Never introduce maybe that, whether it's a Sarah or pé kò sọ nípa ìyàwó rẹ̀ pé Sarah ni ìyàwó ẹ̀. He never mentioned the name. He said, "Where is your wife, Sarah?" That's how you know that, ah, who is this person that knows the white name of my wife? Go and call her. I'm going to visit her at the time of life. Ah, but Sarah was in the corner there. Ó wọ̀ bí tí wọ́n tiẹ̀ ti lè rí, ó rẹ́rìn. Ṣùgbọ́n kéèyàn wà nù yàrá kọ́lọ́n sì máa wò ó rẹ́rìn. Ibi tó wà shocking pé, ah, báà ní máa ṣe rí mi, ilẹ̀kùn àti ilẹ̀kùn náà, ó dẹ̀ rí pé mo rẹ́rìn bí. Ó sọ pé it's not ordinary man. Divine visitation turned the story around according to the time of life. Remember, they have been waiting, they have waited for 25 years. But one day of divine visitation of God, ìbẹ̀wò Ọlọ́run with his step, turned the story around. Ó yí ìgbé àwọn pa. Call the name of Jesus Christ. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ayé mi wò. Visit my life. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ọ̀nà mi wò. Ìnàyà ìnàmà ùṣàtàyàlà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ìpín mi wò. Visit my foundation. If any faulty foundation over my life, today, visit today. Ẹ bẹ̀ ìpìlẹ̀ mi wò sẹ́. Ìpìlẹ̀ tí ò jẹ́ kí n mú oore jáde. Foundation that not allow me to produce. Ìpìlẹ̀ tó dá ayé mi dúró. Ayi makaili masaida. Somebody pray that prayer. Lift your voice to God. The Lord Jehovah God to visit your life. Ẹ pe orúkọ Jésù, that Jehovah God to visit your life. Bẹ̀ ìrìn àjò mi wò, bẹ̀ ọ̀nà mi wò. Ah, makaili masaida. Somebody pray, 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 pray. Lift your voice to God Almighty. That Lord should visit you. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ayé mi wò. Ah, Makai Masaya. Mukoli mikonda labakaba. Let the divine power of God. Kí agbára Ọlọ́run. Ah, Makai Masaya. Kí agbára Ọlọ́run. Indaya makombalaya. Kí agbára Olódùmarè kìtọ́ni Messiah bàtà. Lindori mekushana to visit your life. Let the power of the Most High God to visit you. In the name of Jesus, visit my life. In the name of Jesus. Orúkọ Jésù, bẹ̀ ayé mi wò, bẹ̀ ayé mi wò. Visit me, O God. In the name of Jesus, visit my life. Visit this business. Visit my children. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Not only that He visit you, now begin to tell Him, begin to change my life. In your divine visitation of God this morning, heal me. In your divine visitation this morning, bless me. Nínú ìbẹ̀wò agbára rẹ láàárọ̀ yìí, ó yá bùkún ayé mi ni o. In that, I don't know, not only that He visits you, but tell Him in that visitation that you want to, what you want to experience, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, fẹ́ kó pe Jésù in your visitation this morning. Ẹ wò mí sàn ni. Ìdóyà kapayaba. In your visitation this morning, turn my life around. In your visitation this morning, change my story. Inú bẹ̀wò rẹ láàárọ̀ yìí, ó yá yí ìpín mi padà ní. Somebody open your mouth and begin to pray. In the name of Jesus, in the name of Jesus, my Lord and my God, in your divine visitation of God, bring my life out. In the name of Jesus, bring my dream out. Ẹ mú ayé mi jáde nínú ìbẹ̀wò rẹ láàárọ̀ yìí. Somebody pray in the name of Jesus. In your divine visitation this morning, go to the root of my foundation. Begin to repair. Ẹ bẹ̀rẹ̀ sí túnṣe ìrìn àjò mi, ìrìn ìbẹ̀wò rẹ láàárọ̀ yìí. Your divine visitation in my life. Heal my body. Wo àgọ́ ara mi sàn. Can that your prayer? Can you lift your voice and pray? Gbórúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run alààyè yèkàtó yàmàkú ṣẹ̀dẹ̀yà lèkàdórí mẹ́kún bẹ̀lẹ̀gẹ̀rẹ̀ lèkàdórí mẹ́sìndó lẹ́bẹ̀gẹ̀rẹ̀bọ̀ làkàtórí mẹ́sìndó lẹ́bẹ̀sàndìlẹ̀bọ̀ làkàtúrí mẹ́sìndó lẹ́bẹ̀kaba. Divine vision of God. Ìbẹ̀wò Olódùmarè. In the name of Jesus, let it happen in Jesus' name.
We pray. Say, this morning, turn my life around. Olúwa, turn my situation around. Yí ìpín ayé mi padà. Ìpín tí ayé yàn fún ọ. The portion that enemy have given to you. You know, there's certain things, there's a certain portion in life that is not the portion of God for your life. That enemy has produced that for you. Take it. Má gbà, má fi ilé ìṣeré lọ ní tiẹ̀ tọmọtọmọ. Kò ń ṣe, that's not the portion of God for you. Kò ń ṣe ìpín Ọlọ́run fún ayé rẹ. That is not the mind of God for our life. But enemy will love to turn things around. One of the things is pé kò sẹ́ni tó lè yí destiny padà. Ẹni tó bá mú destiny dáadáa, wọ́n ò yí padà, wọ́n ò fi nulẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Oh, nobody can change my destiny. Oh, you better hold it very well. You better hide it under the Most High God. People change destiny of people. Wọ́n yí ìpín ayé yẹn padà. Kí náà lè yí padà? Ó yí padà lọ́wọ́ kan. I don't believe in me. My head is strong. Orí mi le, orí mi tough. Orí mo yẹ ohun tó rí ẹ̀ tough, wọ́n ti la nǹkan mọ́ lórí. Bẹ́ẹ̀ ni, you can only hide yourself in God. You can only commit your way to Him that can make your life, your destiny better. Nothing can change it. Ah, you better hide it under the shadow of the wings of the Most High God. Àìmọye ìpín tó ti bá yé ẹ̀gẹ́. Àìmọye ògo tó ti rán sínú bòjì kíákíá. Bẹ́ẹ̀ ni mo sọ. Àìmọye. Many people, their destiny have been changed. Their destiny have been trampled on, have been destroyed, have been swallowed. Why? Because no power. God has given them good thing in life, but the enemy sees it. Ọlọ́run ti fún wọn lóhun tó dáa, ṣùgbọ́n ọ̀tá rí pé no, you are not going to make this thing. If not that God on the side of Joseph, ah, inú oko ẹrú yẹn ni ò bá kú sí o, he will die in the prison. Tó o bá ṣe pé Ọlọ́run ní ètò fún Joseph fún ìgbàlá Israẹli, ah, kò bá kú gbé, because the people, his brethren, has made up their mind. We going to see, and they took a step. Wọ́n ta sóko ẹrú. But one thing that saved him, God was with him. Ohun tó gbà á là ni pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. What can save you without your destiny that you carry? Ògo tó gbèrú yẹn. What can save your children is when God is with you. Tolúwa bá ti wà nípa tiwa, no one can be against you. If God is on your side, no one can be against you. So who you have to draw to yourself? Ta ló yẹ kó wá fà mọ́ra? Ó ní Ọlọ́run yìí is this God. Ẹ pe orúkọ Jésù. Ayi makali masaida. Tell the Lord that Lord should visit you. Whatever thing that is not of God. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Èyí tó di ògo ayé mi mọ́lẹ̀. Ìkòtò yàbá. Èyí tó fẹ́ sọ ìrìn àjò ọdún kan. That want to turn a journey of a year. Yíkà patata to many years. Ayaya mako pẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbogbo agbára tó fẹ́ kí n kú sóko ẹrú. Àánàdà mako tẹ̀lé mẹ́sẹ̀díà. Somebody pray that prayer. Olúwa bá agbára yìí jẹ́. Destroy this power in my life. And I pẹ̀lú sẹ̀tẹ̀. Somebody pray. Let Jehovah God rescue you. Olúwa gbà mí lọ́wọ́ agbára bògo jẹ́. In the name of Jesus. Rescue my life. In the name of Jesus. In Jesus' name, our King, we pray. Can you still hear me? I don't know whether you can still hear me. Jẹ́ lè gbọ́ mi? Oh, the battery is getting. Oh my God. I don't see that coming. If you can still hear me, ǹjẹ́ ẹ ṣì lè gbọ́ mi? Hallelujah. I think that thing went dead. Ǹjẹ́ ẹ ṣì lè gbọ́ mi? I know you can't hear me. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo dé o. Dìde fún ìrànlọ́wọ́ mi. Arise for the help of my life. Olúwa, dìde fún ayé mi lónìí. I want you to open your mouth and pray. Lift your voice to God. The Lord God of heaven to arise for your life. Olúwa, dìde fún ayé mi. Olúwa, dìde fún ọ̀nà mi. Olúwa, dìde fún ìpín mi. Can we lift our voice to God? The Lord Jehovah God to arise, to favor you right now. Olúwa, dìde fún ayé mi lónìí o. My life need you. Ayé mi nílò rẹ. My life need you. Ayé mi nílò rẹ. Tell him to arise to fight your battle. Dìde kó gbèjà fún ayé mi lónìí. In the name of Jesus. Arise to fight for my battle. In the name of Jesus. Arise to help me. Ẹ dìde ràn mí lọ́wọ́. Ẹ dìde gbè mí níjà. In Jesus' name, Our Lord, we pray. Can you still hear me? If you can hear me, I see people say no. But that thing went dead. I think it's back on now. But if you can hear me, let me know. Ǹjẹ́ ẹ ṣì lè gbọ́ mi? Those on the Showers of Blessing. Oh, no. I think Showers of Blessing can hear me. Nothing happened in that area. I think, can you hear me now? If you can hear me, just let me know. I know it's a little bit freeze up. Okay. Okay, let me see. Let me see. Okay, yes, you can hear me. Okay. Orúkọ Jésù, call the name of Jesus. Olúwa, rán ìrànlọ́wọ́ sí ayé mi. Send your help to my life. Àgbà tí ìrànlọ́wọ́ ọ̀run bá dé fún ayé yẹn, kò sẹ́ni tó lè bú. The help of God will make you to enjoy what he has given to you. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò mú ọ gbádùn ohun tó ti fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ó rí ìrànlọ́wọ́ ṣùgbọ́n tó rí nǹkan míì rí láyé. Ẹlòmíì ó jà tíratíra, but nítorí kò sí ìrànlọ́wọ́ Ọlọ́run bẹ̀, ayé gbèjẹ́ o. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Olúwa, ràn ìpín mi lọ́wọ́. Help me. Gbogbo ìpín èyí tí ayé fi fún mi, every portion that enemy have given to me, gbogbo ìpín tí ayé yàn fún mi tí ò ń ṣe tiẹ̀. Remember, he has told us his own portion for our life. Ẹ rántí pé ó ti sọ nípa ìpín tiẹ̀ fún ayé wa. Ó sọ nípa ìpín rere. I know the thought that I have towards you. Mo mọ ìpín tí mo ní fún ọ, not of evil but of good, that will give us an expected end. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, in the name of Jesus, gbogbo ìpín òkùnkùn lórí ọ̀rọ̀ ayé mi, every portion for evil, every portion for failure concerning my life, concerning my children, nípa ayé ọmọ mi o, nípa ìrìn àjò mi láyé yìí, every portion that is not of you, Olúwa Ọlọ́run alààyè, in the name of Jesus, Father, begin to destroy it. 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 Lift your voice and pray in the name of Jesus. Orúkọ Jésù, I receive a new portion this morning. Mo gba ìpín tuntun o. I receive a new portion to prosper. Mo gba ìpín tuntun. I receive a new life. Mo gba ayé tuntun. Gbogbo ayé tí ayé ti gbẹ́sẹ̀ lé tó ní kò ní ṣe rere mọ́. I receive a new life of a great things in life. I move forward. Mo tẹ̀síwájú. Somebody said that you move forward. Ó tẹ̀síwájú. Ayé rẹ gbáre. Your life receive the blessing. Ìpín rẹ dára láti sísìn lọ. Your portion in life, ayamako pẹtẹlẹbọ lakapa, your destiny in life shall produce great things. Ìpín rẹ kó mú oore jáde. Somebody prayed. Ama shindo yaba aili makunda laba kalibo indori meshendelebo kaba. Orúkọ Jésù, call the name of Jesus. You receive a new life. Mo gba ìpín tuntun. Mo gba ìpín tuntun. Mo gba ìpín tuntun. Mo gba ìpín tuntun. I receive a new portion. Portion of failure out of my life. Ìpín àṣetì nínú ayé mi out of my life. Portion of disappointment out of my life. Ìpín àṣetì nínú ọ̀nà mi, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde. In Jesus' name, our Lord, we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Do you know that many in life, unseen battle, àwọn ogun àfojúrí, is what we are facing many in our life, is the most of the battle. Some battle also can know that maybe at the place of work, in your family, they will confront you with a fight, with a physical fight. But also there's a behind the scene. Do you know that there's a behind the scene in life, which is spiritual one? That's what the Bible told us. We are not wrestle against the flesh and blood. Ó ju ohun tó rí lọ. Tẹ́nìkan bá sọ̀rọ̀ sí ẹ, ohun tó ju tó wà lẹ́yìn yẹn ju kìíní yẹn lọ o. Ẹ pe orúkọ Jésù. That's why sometimes it's find it so difficult. How that is, báwo ni kìíní ṣe wá rí báyìí? How this thing like this? Because it's not a physical battle alone. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. I have victory over every battle of my life. Mo ní ìṣẹ́gun látòní lọ. Mo gba ìrànlọ́wọ́ látọ̀run wá. I receive help from heaven. Mo gba ìrànlọ́wọ́ látọ̀run wá. I receive help from heaven over my children. Lórí ayé àwọn ọmọ mi. For them to move forward. Mo gba ìrànlọ́wọ́ látọ̀run wá. Somebody pray. I receive help from heaven this morning. Indo Yamakoshikулaba. Somebody pray that prayer that you receive help from heaven this morning over your family.
Mo gba ìrànlọ́wọ́ láti ọ̀run wá fún ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Can you lift your voice to God that you receive help from heaven in the name of to begin to do God great things that you want to do? That the desires of your heart to prosper. Mo gba ìrànlọ́wọ́ láti ọ̀run wá. Mo já ìkà, I'm free in the name of Jesus. Somebody pray. I receive help from heaven this morning. Mo gba ìrànlọ́wọ́ láti ọ̀run wá, financial breakthrough. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá. Financially, I receive help. Physically, I receive help. Somebody pray. Let the help of God come into your life. Kí ìrànlọ́wọ́ kí Ọlọ́run indoyama kó patoyama lozundo lemekẹtẹlẹbọ. I receive help to prosper. Mo gba ìrànlọ́wọ́ látọ̀run wá láti tẹ̀síwájú. Somebody pray. You have been trying to do it all this while. O ti ń tiraka láti ṣe fún ara látijọ́ yìí o. O mọ̀ pé pàbó ló ń já sí. You know that that thing ti kẹpẹtẹ́yà is leading to failure. Mẹ̀tẹ́, but when the help of God comes into your life, tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá ti wá, your life will change. Ẹ bí orúkọ Jésù. Hey, Makaili Masaida. Wáìlì mẹ́kọ́lì Masaida. Haili mẹ́kọ́lì Masaida. Holy mẹ́kọ́lì Masaida. Haili mẹ́kọ́lì Masaida. Thank you, my daddy. In Jesus' name we pray. Olúwa náà fẹ́ fún ẹ ní búrẹ́dì. The Lord say he want to give you bread. Ah, I know many of you say, "Pastor, maybe I will eat bread after." I don't know. Maybe I will go and eat bread. But Olúwa náà fẹ́ fún ẹ ní bread. He said, "I want to give you bread." Hallelujah. It sounds somehow, right? Ó rí bákan àbí pé ebi ń pa pastor yìí, ó possible. Maybe I'm hungry. Probably, ebi àbí àmọ́ láti ra bread. Ṣùgbọ́n Olúwa lọ pé òun fẹ́ fún ẹ ní bread. He said he want to give you bread. And Jesus made himself to be the bread himself. Pé Jésù sọ pé òun ni bread. I am the bread of life. Ẹni tó jẹ́nu rẹ̀, he will not be hungry anymore. Jésù pé, I said Jesus called everything to be for himself. Jésù ó pe ohun gbogbo fún ara rẹ̀. He called himself to be the bread of life. Ó pera rẹ̀ ní bíbé, ó pera rẹ̀ ní búrẹ́dì ìyè. He called himself to be the water of life. Gbogbo tí you need, he called himself to be ọ̀nà. He said he is the way. So nothing left again. Gbogbo ẹ̀ ló ti claim to himself. He called himself that he can give life. As the Father give life, Jesus himself said, "Mo lè fún yàn ní life. I can give life also. As the Father give life, also the Son can also give life." Pé Jésù ó lè gbàyàn là. Jésù, bí Ọlọ́run ṣe lè gbàyàn là, Jésù náà sọ pé òun lè gbàyàn là bẹ́ẹ̀. I can do the same. Ohun tí bàbá mi ṣe, mo lè ṣe. My Father works, I works. So he has claimed everything to be for himself. Ó ti pè gbogbo ẹ̀ fúnra rẹ̀. He has called himself to be the peace of the world. He has called himself to be the living water. Omi ìyè. He has called himself to be the way. I don't know what else do you need anymore. Mi mọ̀ tó nílò mọ́ except him. So sọ pé òun fẹ́ fún ẹ, he want to give you bread. Ó lóun fẹ́ fún ẹ ní bread. Èmi wàá mọ ohun tí bread yẹn yóò ṣe inú ayé ẹ o. I don't know what that bread is going to do into your life. But ẹni tí bread yẹn bá wọ̀ nínú ayé ẹ̀ tọ́lọ́run fún, ebi ò ní pa láyé ẹ̀ mọ́ o. Ó fẹ́ mú ọ kúrò nínú ìṣẹ́ nìyẹn. Oh, thank you, my daddy. Hallelujah. Ó fẹ́ mú ayé rẹ kúrò nínú ìṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni. Ó fẹ́ mú ayé rẹ kúrò nínú àgbé. Bẹ́ẹ̀ ni. Want to bring your life out of begging. Ó fẹ́ mú ayé ẹ kúrò nínú àgbé. Ó fẹ́ mú ayé rẹ kúrò nínú ìṣẹ́. Ó fẹ́ fún lóúnjẹ àjẹtán. Ìbùkún àjẹtán. Give you blessing of overflow. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Èmi náà ní ìdí ẹ̀. Olúwa fún mi ní ohun tó fẹ́ filẹ̀ yẹn. Olúwa, nínú orí ọ̀fẹ́, ẹ̀yin ogun ọ̀run, jẹ́ n rí gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run wá mi rí, jẹ́ n rí kí n tó fẹ́ filẹ̀, jẹ́ ọmọ mi gbà, jáyé mi gbà. Let me receive it. Ẹ ṣàánú fún mi, ẹ fẹ́ mi. Olúwa, mo pè é, mo béèrè fún. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run lánàá kó gbà, èmi náà fẹ́ gbà tèmi. Àyàbá yàmà kó soto lẹ́ màkàtà. Somebody open your mouth and begin to pray. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi o. Nínú orí ọ̀fẹ́ rẹ fún mi ní orúkọ Jésù. Olúwa fún mi, Olúwa fún mi, Olúwa fún mi. Jẹ́ ọmọ mi rí gbà jẹ́lé. You better pray for yourself. Ah, makai masaira. Shatori mekori mesida. Aili mekori mesaira saire. Waili mekori mesaida. Mashanduli mekori mesida.
Somebody pray. Indoya makundo mesinda. Somebody pray. Olúwa fún mi pẹ̀lú oore ọ̀fẹ́. Yọ̀ǹda fún mi. Olúwa fún mi. Olúwa fún èmi náà. Ayé mi jórí gbà. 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 Ayé ọmọ mi jórí gbà. Can you pray that prayer? Let my life receive it. Ẹ fi àánú fún mi. Ẹ fi àánú fún mi. Olúwa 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 fún mi. Nínú àánú rẹ, yọ̀ǹda fún mi. Can you lift your voice and pray? Ẹ pe orúkọ Jésù. Nínú àánú Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Oúnjẹ ìyè ọrẹ rí gbà. Ẹ ṣàánú fún mi. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ ṣàánú fún mi. Ẹ fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ mú lé mi lọ́wọ́. Ẹ ṣàánú fún mi. Ẹ fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ fún mi. Ní orúkọ Jésù. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run ọ̀run pé kó fún ẹ, pé kó fún ẹ, pé kó fún ẹ, pé kó fún ẹ, pé kó fún ẹ. Ah, masonto lẹ́bẹ̀ lakatoria. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Call the name of Jesus Christ. Olúwa fún mi. Give it to me. Fi àánú fi fún mi lónìí. It's only God that can turn the story of a man around. It's only God. I know many people of the world have seek riches. Ọ̀pọ̀lọpọ̀ nínú ayé wọn ti wá ọrọ̀ fún ara wọn and they are not happy. I was listening to man that is it not, is it Ali Baba? Is it Ali Baba? I think Ali Baba. I think that man has Ali Baba. At one point I was depressed. Ah, with billions, Tony. Many rich people have committed suicide. Ṣé wọlé watching it? And I've realized that nothing satisfies man. It's only the vacuum from God. Kò sí nǹkan tó lè yíyan sọ kó fowó ṣe pé owó ni, kí n kàn lówó, kí n lówó. I want money, I want money. Tówó yẹn bá dé, you be tired. There's a one man say one more money. I was listening to a man, he said more money, more trouble. For a man that ọlọ́rọ̀ kan ló ń sọ, ó ní the more money you get, the more trouble you have. Because at one point you will try, you buy cars, you ra Chanel bag, you ra Gucci, you ra gbogbo ẹ, Louis Vuitton, ó bẹ̀ ṣe ra gbogbo bag yẹn tó máa shop to death ni. After you have satisfied yourself, you look at it, you retired. If that shopping that makes you, that excites you, ẹ̀yin obìnrin tó ń wọ, tó ń wọ, tó ń wọ, àtọkùnrin náà, you shop, shop, you tire, you look at it. I said, "Pastor, is a car, mọ́tò ni mo like." And you begin to buy the cars. Ó ra mọ́tò, olùfẹ́ wọ́n sùn ẹ̀. Àpè ilé ńlá ni mo fẹ́ gbé, mélòó náà ló fẹ́? Mo ti rí ẹnìkan náà, ọlọ́rọ̀ kan sọ pé òun ní, ó sọ square meter of his house. Wọ́n ní mélòó ló máa ń sùn? Ó ní yòókù, ó ní òun tẹ̀ ń débẹ̀. Ẹ̀rù táyé ṣe rí o. Ó ní living room, ó ní bóyá yàrá toilet àti yàrá nǹkan. Ó ní ó dẹ̀ sọ square meter of that very big house. Ó ní, "But I only use two." Ṣé kò ní sú? Ìbí ìtẹ̀lé pé kan ó ní òun tiẹ̀ òun lọ sáàdì ibẹ̀ yẹn rí. Àwọn tó ń gbélé ńlá ti lé, ó ní sáàdì kan wà, òun ò tẹ̀ kí ń lọ bẹ̀. Yóò sùn. Gbàtọ́ bá dà nìkan wà lé tó wù má ṣe pé obìnrin ni. Gbàtọ́ bá gbélé tó gbé pupa, tó gbé dúdú, tó gbé ògbẹ, yóò kò ń súyàn náà. Mùsùlùmí tí ò ní súyàn báyẹn pọ̀, ọkùnrin náà ni nǹkan àbàjẹ́ náà yóò súyàn náà. Hallelujah. No matter how you want to put it, whatever you want to say. Kó jẹ́ pé mo love travelling, kí n máa travel ní, kí n máa gba country kan sí kan ní, yóò súyàn. You be tired. You going to be tired. But what makes not a man not to be tired that can give you, the Bible told me, the joy of the Lord is the strength of me. All those things is good. Kó lówó, I'm not saying it's not very bad. The root of money, you can get money anyhow, is the root of evil. It's not money itself. I will get money anyhow is the root of evil. Màá ní anyhow, máa lówó, that root of evil. Once you have put anyhow to it, but when you have money, it makes the kingdom of God easy for you. But you can enjoy it when you have Christ in your life. There are many people that also rich that have Christ in their life. Olú máa mú ọkàn balẹ̀ because you count those things as nothing. Àní rí kíní yẹn mọ́. And that thing will not in our heart because we know we have surrendered to Christ. But it's good To know the source of strength in your life. In this world, total surrender to Christ make us happy. Yíyànda fún Ọlọ́run that give us that joy. I know it. I myself, I know. I know. I know a little bit more that what satisfies man, no matter what you have put in your heart to do, is when the joy of the Lord is the strength of you. Hallelujah. Hallelujah. Have you ever realized what you have been pursuing all this while, that you have been praying about? Ohun tó ń fò sókè, tó ń jump sórí, tó ń jump sókè. At the end, when you receive it, gbogbo akọ́lọ̀ rẹ̀, ṣé kíní ẹ̀ náà rèé? Ṣé bóyá ṣé kíní ẹ̀ náà rèé? Ṣé papers tí wọ́n struggle last year, ṣé òun náà dẹ̀ rèé? Àbí bá bóyá ọkọ náà ni òun wá, mo máa má rí màmá wọn dẹ̀ ọkọ dẹ̀ gbé ọkọ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣé daddy yẹn náà ni àbí ìyàwó náà ni? No matter ọ̀ tàbí ọmọ náà ni àwọn tó pẹ́ ọmọ yẹn kankan wà láyé pọ̀ jù. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, yọ̀ǹda ìbùkún rẹ. Give me that bread of that you want to give to me. Ẹ fún mi. It will manifest. I call it out. Mo pè jáde. Ìyáyà máa kó ṣàtòlìàbà. I call it out. Indayama kushatayaba. I call it out. Meko blako satayaba. I call it out. Mo pè jáde nípa oore ọ̀fẹ́ rẹ. The bread. Ìbùkún oúnjẹ mi yẹn. Ó yẹ fi lé mi lọ́wọ́. Ẹ fi lé mi lọ́wọ́. Ẹ fi oore ọ̀fẹ́ fún mi. By grace, let my life receive it. Oore ọ̀fẹ́ gbà fún mi lónìí o. In the name of Jesus, kò gbọ́dọ̀ fò mí rú. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Olúwa fún mi. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ rẹ fún ọmọ mi, fún ilé mi, fún iṣẹ́ mi, ní orúkọ Jésù, kó di mímọ̀ fún mi. Ìkàpàdé yàrá. Let it manifest in my life. Kó di mímọ̀ fún ìrìn àjò mi. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. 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 That Lord Jehovah God to give to you. That Lord Jehovah God to give to your life. That bread of life. Ní orúkọ Jésù. Ìwọ oúnjẹ ìyè yẹn. Ẹ yọ̀ǹda fún mi. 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 In Jesus' name we pray. Myself to you. Ara mi fún ọ. When Jesus give himself to you, which he has already give, ara mi fún ọ. Remember, there was said this bread that was broken, that is his body. Ara rẹ̀ fún ọ. O kú lọ́wọ́ ìyà. You come out of suffering. You come out of your disappointment. As on today, let your life be meaningful. Kí ayé ẹ kó bẹ̀ sí ní ìtumọ̀. Ayé rẹ kó bẹ̀ sí ní ìtumọ̀. Iṣẹ́ rẹ kó ní ìtumọ̀ fún ọ. Ìrìn àjò rẹ sórílẹ̀-èdè kó ní ìtumọ̀. Tí nǹkan ò bá ti ní ìtumọ̀, when things has no meaning, it has no meaning in our life. People ask you, "What are you doing? How long?" Because when things has a meaning, it's meaningful, people will not ask you. They will just ask you, "Show me." Because wọ́n rí àmì. When marriage is not meaningful, ah, báyìí ṣe wá wà ní marriage yẹn. When things is not that people ask a question, but they will come in a positive way when they ask a question in your life, because nobody rí àmì yẹn. When prayer is meaningful in your life, people will not say to you, "You are just a wasting of time." Because when they see the manifestation of God's power, ní ìgbà tó bá rí àmì àdúrà yẹn nú ayé ẹ, wọ́n mọ̀ pé ó ẹ ọkọ̀ tó máa sọ pé, "Continue o, ohun tó ń ṣe ẹni kó máa ṣe lọ." Mo gbàdúrà ìyá àyàmọ̀ kó tàyà. As from today, let your life be meaningful. Ayé rẹ kó ní ìtumọ̀. Ayé yín kó ní ìtumọ̀. Ìrìn àjò yín kó ní ìtumọ̀. Ilé ọkọ yẹn kó ní ìtumọ̀. Ilé ayé yẹn kó ní ìtumọ̀. Ayé ọmọ yín kó ní ìtumọ̀. As from today, let your life be meaningful in the name of Jesus. Agabakapaya. Let there be testimony in the name of Jesus. K'Olúwa kó rán ìrànlọ́wọ́. The Bible told us in Dayabako Patoliba in Psalm 2, "Ask of me, and I will give you the kapata, the hidden of the inheritance, uttermost part of the earth for thy possession." Today, let your life receive the help of God. Látòní lọ, ayé yín lónìí ní orúkọ Jésù kó ní ìtumọ̀. Ẹ gba ìpín ọ̀tun. Receive a new life. Ẹ gba ìpín ọ̀tun. O kú lọ́wọ́ ìyà lónìí. Àyàbá kọ́ yàbá. Ìdórí ma kó pẹ̀lẹ́gẹ̀dẹ̀. Lẹ́sọ̀n tó lè bẹ̀ kẹlẹ́ bọ̀. Let your life receive life. Receive life. Receive life. Ayi Masaya. Gbogbo tó fi yà lára. Whatever thing that are using to tears, to pierce your body.
Gbogbo tó fi ń yẹ ọ́ lára, Ọlọ́run kó gé, kọ́lọ́run kó gé agbára yẹn. Gbogbo tó fi ń fà ọ́ ní ìkànnà, gbogbo tó fi ń yẹ ọ́ lára dàdàkàyà màkàtà mẹsàn-án lè kẹlẹ́bọ̀ làkàpàdé. Every instrument of darkness, gbogbo oníṣẹ́ òkùnkùn nínú ayé wa lónìí, gbogbo oníṣẹ́ òkùnkùn nínú ayé ọmọ lónìí, gbogbo oníṣẹ́ òkùnkùn, every instrument of Satan ní ọ̀nà rẹ̀, ọ̀run gbà sọ́nà, ọ̀run gbà sọ́nà, ọ̀run gbà sọ́nà, ọ̀run gbà sọ́nà. Lẹ́dàbàgàbàgàbà làkàbàlàgàbà lẹ́kẹ̀yẹ̀gàbà. Lọ pàdé olóore, lọ pàdé aláàánú, lọ pàdé olóore, lọ pàdé aláàánú ní orúkọ Jésù. Yàkàtàkàtà ní orúkọ Jésù. Ayamakota lẹpẹrù bẹtẹyẹ lẹkẹdùgẹbẹgẹbọ làkàsúndóyà. Lọ pàdé olóore, lọ pàdé aláàánú. Let your life receive a turnaround as from today. The Lord that you looked unto this morning, Ọlọ́run tó wojú ẹ̀ fún àánú, kó ṣàánú fún yín. Let that prayer be answered. Àdúrà yẹn kó gbà. I don't know that your prayer, mi mọ àdúrà yẹn, ṣùgbọ́n àdúrà rẹ lónìí kó gbà. Ọba tó máa ń gbà, tó máa ń dáhùn àdúrà, your prayer this morning, àdúrà rẹ lórúkọ Jésù kó gbà. Kólúwa kó dáhùn, ọ̀run kó fi èsì fún ẹ̀bẹ̀ rẹ. Let heaven respond to your request. Ọ̀run kó dé ẹ lóhùn. Agbára jíǹde kó ṣe tì yín o. Ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà. Let your life receive it. Ẹ gba ire yẹn. You have waited for it for so long. You have waited to see the blessing. Receive it. Receive it. Kólúwa kó gbé ẹ ju ọ̀tá lọ. Kólúwa kó mú ọ borí. Ààbò dájú. Ò ní sọnù lójijì. Ayabakapaya. The grace of the Lord be upon your life. Go in this blessing and return with a great testimony. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. That shall be your portion as of today. Yóò jẹ́ ìpín ìlàtòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Can I hear that amen? Amen. Amen. Amen in Jesus' name. I strongly believe in my heart. Mo ní ìgbàgbọ́ náà ọkàn mi that heaven has given you that bread of life. I'm not saying about spiritual bread. I'm talking about something that will manifest in your life. Tí wọ́n náà rí dàgbà níjọ́ tí mo ti gbàdúrà yìí, ìpín ayé mi dẹ̀ yí padà lórí ẹ̀. That you know since that day that as I've asked the Lord, tó ti bè lọ́wọ́ Ọlọ́run, you have asked him and your life receive a turnaround. That's what prayer should be in our ohun tó yẹ ká dùn àjẹnu inú ayé wa nìyẹn. That you know it has an impact, it has a meaning, it has a meaning in our life. Tó ní ìtumọ̀. I don't believe in a prayer that you just pray, but a prayer that has a result. Because I want to take God as God. Mo fẹ́ mú Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ni. Not like no cover up for him. Not ohun tó ṣe pẹ́rẹ́ ẹ̀ ní kó jẹ́. Hallelujah. Mi ní, I will not add anything to him for him. Mi ní fi kún Ọlọ́run fún Ọlọ́run. Bó ṣe pẹ́rẹ́ ẹ̀ ní ó jẹ́. Bí mo fẹ́ bá add, I don't need to help him. I don't need to help God. Why I want to help him? He have made himself is sufficient God. So, let's put him to work. Let's put that God to test. He has called himself to be all powerful. Okay, no problem. Let's put him to test. But in faith, we receive from him. Nínú ìgbàgbọ́, a gbà lọ́wọ́ ẹ̀. What God has done for you today, I call it out. It will manifest. You will see it. As from today, begin to have a new experience of God's grace. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ọ̀tún Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ọ̀tún Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ọ̀tún Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ọ̀tún. Yeah. You see something? Yeah. Ah, I'm looking at it. There's a O, O, I know there's O Y, but one thing that surprised me is that I can't is E E Y E Y E. I don't know me, it sounds somehow to me. But I can see O Y E, but the one that follow, it sounds somehow. That the grace of God be upon your life in the name of Jesus. Yeah. Grace of God be upon your life in the name of Jesus. Go in the blessing of God and return with a great testimony. Lift that water to Almighty God. Father, we cover that water by the blood of Jesus. Ayé omi ìsúnmọ́ nípa agbára àjíǹde, nípa agbára oore ọ̀fẹ́. Oúnjẹ àjẹtán sínú ẹbí, sínú ìran Things that you cannot finish, that you cannot consume, that extend to generations. Oore ọ̀fẹ́ yẹn ó balẹ̀ ayé ẹ̀ that extend to generations. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Kólúwa kó yomi ẹ̀ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi yìí lọ. Let that water receive power. Let it bring healing to your body. Kó mú ìwòsàn wá fún ọ. Kí ara rẹ kó gba ìmúláradá. Let your life be healed. Go in God's blessing and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Brethren, just put in mind tomorrow is a worship day before the Lord. Go and give your service before the Lord. I know the Lord Jehovah God will do great things in your life. In Jesus' name. What is it? They have another announcement by God's grace. Maybe, I don't know yet. People that in let me be in there. If you are in Houston, Texas, I think there's a program coming up in Houston again. For those that in Houston, maybe, I don't know if there's a conclusion, I will let you know on that. I'll probably be there for the, but also in Virginia, if you're around Virginia, Woodbridge area, Woodbridge is Woodbridge. But I think further down to get the address, it's out there. So I will probably come in there this week or so, or next week, something like that. The Lord God will do great things in your life. Somebody say, can I see that today is my birthday? You die? Okay. K'Olúwa kó súre fún yín. Lórúkọ Jésù, I pray for you that the hand of the Lord be upon you in the name of Jesus. As God has added the year to your year, let He add His blessing and His favor over your life. Bí Ọlọ́run ṣe fi èní lọ́jọ́ ọjọ́ yín, lórúkọ Jésù, kó fà yín lọ́wọ́ sókè. K'Olúwa kó fà yín lọ́wọ́ sókè. K'Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Let God Jehovah God lift you up. Let Jehovah God lift you up. Igbe ẹkún ò ní sọnù ilé yín. Igbe ẹkún ò ní sọnù ọ̀nà rẹ. Lórúkọ Jésù, gbogbo ogun adánidá ẹrù ẹni láyé, Ọlọ́run ṣẹ́nu ayé yín lónìí o. Ogun pé kó dáadáa bá dá nìkan máa gbẹ́rù, Ọlọ́run ṣẹ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ dájú ilé yín, ààbò dájú nílé yín, ààbò Ọlọ́run dájú náà náà yín. Lórúkọ Jésù, ọjọ́ àrìn ó jẹ́ fún yín. Let it be a joy for your life in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Go in that blessing of God and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. God bless you. God bless you. Thank you for being a blessing and thank you for being in support of the work of God. God bless you. Bye bye.